O ní láti rin ìrìn àjò kékeré kan lọ sí ilé ọlà láti lọ bomi ọlà wá.
Kí ló ń wá lágbàlá mi ẹrù àti àyà mi ẹ̀wù?
Ẹ jẹ́ pẹ̀kẹ́tẹ́ ní kẹ́kẹ́.
Èmi ò rí ilé ọ̀la mọ́ o.
O fẹ́ sá padà ní ọ̀nà ọ̀la rẹ nítorí ewu àti ẹ̀rù.
Kò tó ń torí.
Ṣé wo mọ̀ pé ọ̀pọ̀ ẹ̀dá ní ewu àti ẹ̀rù ti lé kúò lójú ọ̀nà ọ̀la wọn? Bẹ́ẹ̀ sì ni o gbọ́dọ̀ la ọ̀dọ̀ wọn kọjá kó tó di pò délé ọ̀la.
Àwọn ohun rèé tó ń wọrú aṣọ tí mo wọ̀ yìí.
Àwọn èrò ọjà àgbà lórí yẹn, àwọn tó ń bọ̀ ara àtàwọn tó ń bọ̀ àtà. Ìwọ náà ò ṣe é múra kó lọ darapọ̀ mọ́. Ọ̀rẹ́ ni tó jọ ọ́.
Eléyìí ò jọ mí o, èmi rèé o.
Ìṣẹ̀dá rẹ lórí o. Àbúrò ìyá rẹ ló ta ọ́ sóko ẹrú lórílẹ̀‐èdè Haúsá. Ẹnikẹ́ni tó bá sì ti tà sóko ẹrú, onítọ̀hún tún gbé nǹkan rẹ̀ ṣe mọ́ lórílẹ̀‐èdè ayé.
Àti ràṣẹ̀dá rẹ padà ò le o, àmọ́ ohun tó fi ràṣẹ̀dá rẹ padà ǹjẹ́ ó lágbára ẹ̀ báyìí.